Bílí àwòbásíànò tí wọ́n ń sọ, èmi kan náà làdùnní, Àdùnní sàn tí wọ́n wí, Àdùnní kí ló ṣẹlẹ̀ tí wọ́n ń sọ, àṣeyí ṣàmọ́dún o, àṣeyí ṣẹ̀mí o, ọdọọdún là ń rórógbó o, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ, bẹ́ẹ̀ ọdọọdún là ń ráwùsá, ẹ ó máa bẹ́ẹ̀ o, ọ̀bẹ ní bẹ́ṣù àtẹlẹsẹ̀ àrìnà, ẹ bá mi pè é bí ológun ẹrú o.
Káàbọ̀ Àdùnní.
Ẹ bá mi pè é bí ọlọ́gbọ̀n ìwọ̀fà o. Alájà Rashidatu o, Àníkẹ́ ọlọ́jọ́ bíi tòní. Ọmọ arágbèrè ọ̀gá ọmọ yòrò, ọmọ sí wọn kó mójúlé kókó, ọmọ pèsè dèmí wọn yà lábọ̀ o, ọmọ bò ó bá rí mi kó mèsì náà jẹ. Ìrágbèrè ọ̀gá òṣòro lálẹ́ o. Ẹni lárúgbó parúgbó rẹ̀ mọ́ ọmọ kí wàá rè máa mi kẹ́ẹ̀pẹ́. Kò ní já ṣe mọ́, kò ní já ṣe mọ́, kò ní já ṣe mọ́ o, kò ní já ṣe mọ́, àṣe iṣẹ́ mi.
Kò ní já ṣe mọ́.
Àṣe iṣẹ́ ọmọdún o.
Kò ní já ṣe mọ́.
Kò ní já ṣe mọ́, kò ní já ṣe mọ́, kò ní já ṣe mọ́ o,
Kò ní já ṣe mọ́.
Àṣe iṣẹ́ mi.
Kò ní já ṣe mọ́.
Àṣe iṣẹ́ ọmọdún o.
Kò ní já ṣe mọ́.
Màmá Rídíwánú mi Àkànní o.
Kò ní já ṣe mọ́.
Màmá Adéfẹ́mi mi Àkànmú o.
Kò ní já ṣe mọ́.
Màmá Bísọ́lá.
Kò ní já ṣe mọ́.
Abísọ́lá mi Àṣìṣá o.
Kò ní já ṣe mọ́.
Màmá Táyé Kẹ́hìndé o.
Kò ní já ṣe mọ́.
Táyé Kẹ́hìndé èjì rẹ̀.